Yá, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV pátápátá, kí lọ́mọdé, kí lágbà, kí lọ́kùnrin, lóbìnrin, lónílé, lálejò, lóyún inú, láṣẹ ẹ̀bí, gbogbo yín pátápátá ni mo kí o. Níbikíbi yòówù tí ẹ wà káàkiri àgbà ńlá ayé, Ọmọlúkà yín rèé o. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kó nílé, mo kálejò. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé bí ó bá ṣe ń lọ làwa náà máa máa ṣe kí ni la máa máa mú information tá a máa mú wá fún yín. Ṣùgbọ́n kí n tó bọ́ sínú kúnkúndùn tí a fẹ́ jíròrò lé lórí tàbí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí, ẹ gbà mí láyè láti sọ fún yín pé àǹfààní ńlá kan wà tí ilé iṣẹ́ kan láti orílẹ̀-èdè Canada tí à ń pè ní Optimum Brand Incorporation tí wọ́n gbé kalẹ̀ fún ẹnikẹ́ni tí ó bá nífẹ̀ẹ́ láti dókòwò pọ̀ pẹ̀lú wọn. Àwọn yẹn ò ń ṣe jìbìtì o, wọn ò ń ṣe sọgúndogójì o. Ilé iṣẹ́ ni tí wọ́n dẹ̀ ń produce, as in tí wọ́n ń ṣe nǹkan bíi àwọn nǹkan tí wọ́n fi ń lò fáwọn ọmọdé tó ń pè ní diaper, tẹ́yìn kan ń pè ní pampers. It's not pampers, it's diaper. So wọ́n ń ṣe é. Bákan náà ni wọ́n tún ń ṣe pad táwọn obìnrin ń lò, sanitary pad fáwọn obìnrin àtàwọn nǹkan míì tó jẹ́ lílò. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, ẹ̀yin tí ẹ bá wá nífẹ̀ẹ́ láti dókòwò pẹ̀lú àwọn iléeṣẹ́ yẹn, ẹ jẹ́ ká mọ̀, ká lè ṣe kí ni, ká lè ẹ send message sí wa, a lè connect yín pẹ̀lú àwọn agbátẹrù iléeṣẹ́ yẹn lẹ́kùnrẹ́rẹ́, so that ẹ lè ṣe kí ni o, ẹ lè máa iṣẹ́ á lè máa tẹ̀síwájú, wọ́n á lè ṣe àlàyé fún yín gbogbo bí ẹ ṣe máa tọ́ tí ẹ̀yin náà fi máa dẹni tó máa máa gba owó tó tówó lóṣooṣù tàbí lóṣù mẹ́ta mẹ́ta bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Yá, ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá pọ́n lu pàtàkì tí a torí ẹ̀ wálé ní Ọmọlúkà ni mò ń jẹ́. Orin Yorùbá kan sọ pé yóò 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 Yorùbá ronú o. Ẹ̀yin tẹ́ ń wò mí nínú Facebook, mo kí yín, ẹ káàbọ̀. Ẹ jẹ́ máa rí comment yín, kẹ́ máa bá mi gbé ètò yìí. Ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, ẹ máa bá mi pín program, ẹ jẹ́ kó rìn. Ẹ̀yin tẹ́ ń wò mí nínú TikTok, ó ti yé yín, ẹ máa ṣe kí ni, ẹ máa power tap ẹ̀. Kí má tàn yín, ẹ̀yin tèmi tòótọ́, ìbànújẹ́ bu ọkàn mi, kò dẹ̀ tún bà mí lọ́kàn jẹ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bíi pé ẹlẹ́ran ara náà ni wá, èèyàn ni wá. Àwọn tí wọ́n ń pa lójoojúmọ́ yìí, àwọn tí wọ́n fojoojúmọ́ ń pa, ara wa ni wọ́n. Ọmọ kóòtù ojíire ni wọ́n. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló fa wàhálà? Kí ni tí a fẹ́ sọ yìí pé ó ń ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àgbààgbà ilẹ̀ kóòtù ojíire? Ṣé etí yín ó wúwo láti gbọ́ wa ni? Àbójú yín lẹ̀pọ̀ láti ríran? Ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ nígbà bẹ́ẹ̀ rí? Tàbí a fi okùn so yín lọ́wọ́ ni tẹ́ ẹ̀ fi lè ṣe ohunkóhun ni? What is going on? Ẹ̀yin àgbààgbà ẹlẹ́wù ẹ̀tù, kí ni tó ń ṣẹlẹ̀? Ẹ sọ fún wa, a fẹ́ gbọ́. Ẹni ìpànìyàn, ọ̀la ìpànìyàn. Ẹ wo bó ṣe ń pa wọ́n ní Kwara. Ẹ wo ohun tí wọ́n pa lánàá. Èèyàn láì kìí ṣe ẹranko. Aláwọn ọba nílẹ̀ Yorùbá o, a ní gómìnà sí o. Náà ẹ jẹ́ kí n wá ṣe àwọn analysis fún yín, torí kìí ṣe pé a kàn wá dárò àwọn tó kú nìkan. Ẹ jẹ́ kọ́rọ̀ kó yé wa. Kí nìdí tó ṣe ń pààyàn ní Kwara lọ́wọ́lọ́wọ́? Ẹ jẹ́ kọ́kọ́ sọ fún èyí èèyàn mi, tó bá sọ pé Kwara, kì í ṣe Ìlọrin nìkan náà pè ní Kwara o. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ló wà nínú Kwara State tó dẹ̀ jẹ́ ìlú Yorùbá. Wọ́n pọ̀ rẹpẹtẹ tó jẹ́ Yorùbá territory, Pure Yorùbá tó dẹ̀ wà nínú Kwara State. Ṣé wọ́n láwọn ìlú wọ̀nyí? Okay. Kì í ṣe gbogbo wọn pátápátá ni wọ́n gbà láti jẹ́ caliphate. Kì í ṣe gbogbo wọn ló gbà láti ṣe mọ́ fún àwọn caliphate, fáwọn Sókótó. Ibi tí wàhálà ti wáyé nìyẹn. Ṣe rí, inú mi á máa dùn tí n bá réyàn mi tó bá ń kíyè sára. Yorùbá ní bá sá òfura ó jóná. Ẹ pín program yìí tẹ́ ń wò mí Facebook, kí ló ń ṣẹlẹ̀? Agbọ́n òfura kò lóyún, ọ̀bọ òfura kò dé ènìyàn. Kí ló ń ṣẹlẹ̀ ní àgbààgbà? Kí lẹ̀ ń wò tí gbogbo ẹ̀ ń doríkodò lọ, ayé ń doríkodò lọ? Bàbá Ògúndé kọ́lọ́ kó fọ̀run kẹ́, ó ní àṣìṣe bímọ àṣìṣe, ayé ń doríkodò lọ, ohun gbogbo ń doríkodò lọ, wọ́n ti àṣìṣe dẹrùn àṣìṣe. Òun lọ̀rọ̀ yín, ẹ̀yin ìran àgbààgbà ìran Yorùbá. What is going on? Kí ló fa ìpànìyàn tó tún ti sáré dìde lẹ́nu ọjọ́ bíi mélòó kan yìí? Ẹni sùúrù, ẹni bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́. Ẹ jókòó, ẹ jẹ́ kí analyse ọ̀rọ̀ fún yín. Ṣé àwọn pé bí mo ṣe wà yìí, ẹ kàn rí mi pé mo máa ń sọ̀rọ̀ ni. I am a prophet of God. Ó ní àwọn tá a ti rí sẹ́yìn. Ẹ jẹ́ kí kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi mo sọ fún yín gbà kan rí, mo ní àwọn tí wọ́n ń pè ní Fúlàní, wọ́n ti ní tán pè ní plan, wọ́n ní vision and mission. Wọ́n ní vision, wọ́n ní mission, tó dẹ̀ jẹ́ pé méjèèjì base lórí bó ṣe máa gba ilẹ̀ yìí, ọ̀nà wo làwọn máa gbà wọlé. Wọ́n ti ṣe plan yẹn as far back as 1976 ni wọ́n ti draw plan yẹn sílẹ̀, gbogbo techniques táwọn fẹ́ lò. Eventually, ẹni tó yẹ kó implement kíní yẹn díẹ̀ díẹ̀ díẹ̀, ikú pa. Babangida gbìyànjú àti gbé wọlé, kò ṣeé ṣe. Abacha gbìyànjú ẹ̀, irọ́ ló fi mú, ikú ló pa á. Láti ìgbà yẹn ni wọ́n dẹ̀ ti ṣe ìpàdé lórí ìpàdé, àwọn tá à ń pè ní Fúlàní wọ̀nyí, láti ìpàdé dé orí ìpàdé ní gbogbo ìgbà lórí kíni, báwọn ṣe fẹ́ dominate, báwọn ṣe fẹ́ gba gbogbo tó ń pè nílẹ̀ Yorùbá yìí. Torí pé kíni, great grand grand grandfather wọn sọ wípé Allah ló jogún ẹ̀ fáwọn, àwọn dẹ̀ máa ṣe gbogbo ohun tó bá ní í ṣe láti rí i pé àwọn gbà á. Ṣé rí, mo sọ fún yẹn, tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́. Ẹ farabalẹ̀ kí n ṣàlàyé díẹ̀ fún yín. Ṣé rí ìṣòro tá a ní ní Kwara, màá tún fún yín. Ibi tí ìṣòro wa ti wá, màá tún fún yín. Now, gbogbo plan tí wọ́n ń gé sílẹ̀, tí wọ́n pinnu yìí, wọ́n ti wá rí i pé ó ti tó time tó yẹ káwọn implement ìpinnu yẹn. Bọ̀ bó ṣe ń gba ibi ló ń yí mọ́ wọn lọ́wọ́, bó ṣe ń pa tọ̀hún ló ń dà tó wọn lójú, wọn ò rí ṣe until ìgbà Buhari. Àsìkò Buhari yẹn náà ti conclude pé this is what we want to do, àsìkò táwọn gbọ́dọ̀ implement kìíní rèé. Somehow ikú pa. Sẹ́rí bí ọ̀rọ̀ bá ṣe ń jáde la ṣe máa tú fún yín, ẹ bá máa fi kan wé kejì, ẹ máa fi wéra to know wípé bóyá tá à ń sọ bóyá ó tálè pẹ̀lú tó wà nílẹ̀, tó wà nígboro. Ní ìgbà tí Buhari débẹ̀, ìgbà yẹn ló ti plan pé àsìkò yìí gbọ́, torí pure Fulani blooded man ní Buhari. Ó dẹ̀ wá níbi tó ti plan gbogbo vision wọn yẹn, gbogbo mission tó ní. He is part of it. Wọ́n prepare Ní ìgbà tí Buhari wà ń bẹ̀, ìgbà yẹn náà ti bẹ̀rẹ̀ sí ní ṣèpàdé pé àsìkò yìí gangan làwọn máa implement ẹ̀. Ètò ń dùn mí ni pé ìran káàárọ̀ oòjíire yìí á ní àkíyèsára. Ẹ mọ̀ ní pé mo máa fi gbogbo ìgbà ń tẹnu mọ́. Àánú Olúwapọ̀, God bless you, thank you, thank you so much for the like. So ẹni pé mo máa ń tẹnu mọ́ always yìí pé ìran tọ́lọ́run fẹ́ràn jù ní ayé ní ìran káàárọ̀ oòjíire, and I mean it. Mo sọ fún yín, tí àwọn Israel bá ń claim báwọn Ọlọ́run fẹ́ràn jù, mo challenge wọn kán wá sọ fún wa tí Ọlọ́run ṣe fún wọn tó tó eléyìí tọ́lọ́run ṣe fún wa. Tọmọ méjì bá wà lọ́wọ́ òbí, tí kan bá sọ pé òun ni daddy òun fẹ́ràn jù, á ní nǹkan tí daddy fún tó fi lè claim pé òun ni daddy fẹ́ràn jù. Tí nǹkan tí daddy bá fún ẹ ò bá tó eléyìí tó fún ẹ ní kejì, wàá tó òun nídìí àti sọ fún ẹ pé ẹni yìí ni daddy fẹ́ràn jù tàbí tí ìyá fẹ́ràn jù. Òun lọ̀rọ̀ àwa Yorùbá, àwa káàárọ̀ oòjíire, Ọlọ́run yóò wá fẹ́ gidi, àyànfẹ́ Olódùmarè ní ìran yìí. Àwa la fẹ́ràn ara wa, àwa gangan la fogun jara wa, àwa la nífẹ̀ẹ́ ara wa. Ẹni tí ò bá ti nífẹ̀ẹ́ ara ẹ̀, ó máa bára ẹ̀ níbi tí ò fẹ́ ni. Òun ló jẹ́ kí ìran yìí bára ẹ̀ níbi tí ò fẹ́ lẹ́nìí. Mi ní pẹ́ lórí ètò mi, ẹ bá mi pín, ẹ ṣí, ẹ jẹ́ kó rìn. Wọ́n plan báwọn fẹ́ gba kínní yìí nígbà ayé Buhari. Níbi tí wọ́n ti ń plan yẹn tó ti ṣe gbogbo ẹ̀, Buhari fò sánlẹ̀, ó kú. Ẹ má sì mí gbọ́ o, mi ì sọ pé Buhari tó ṣẹ̀kú níjẹta o, mi ì sọ pé Buhari jẹta o. Buhari gangan ògidì Buhari, níbi tó ti plan yẹn ní ọdún 2017 ní Buhari ti fò sánlẹ̀ tó ti kú ikú òjijì. Gbogbo alamọ bí Buhari ṣe rí nígbà tó fẹ́ jẹ president, kò show any sign of sickness, kò ṣubú lulẹ̀ bíi ti daddy wa tó jẹ́ pé vice versa lọ́rọ̀ ẹ̀. Kó tó di president ó ń ṣubú, táwọn èèyàn tún fi ń ṣe yẹ̀yẹ́, bàbá wíwọ ìgbọ́n ṣáàkẹ́mì lọ́kàn, wọ́n tún fi bàbá ṣe yẹ̀yẹ́. Bàbá débẹ̀ tán, bàbá change mọ́ wọn lọ́wọ́, ó di pé gungun lé kókókókó. Kódà ń jọ́dá fẹ́ ṣe sọ ẹni bàbá sì dọ́gbọ́n ṣubú, ó fi pretend pé ẹ ṣáà jẹ́ gbà kínní iná, ó gbà, bàbá change, bàbá ò ṣubú mọ́ o. Ṣùgbọ́n Buhari kó tó débẹ̀, gbogbo wa la rí kókókó lára ẹ ló ń lọ káàkiri ibi tó ti ṣe rally, gbogbo state ló tọ́. Suddenly akàngbọ́ gbogbo ni. Ṣùgbọ́n Nàìjíríà bò mọ́lẹ̀ based on a certain agreement between àwọn kan àtàwọn kan pé ẹ má jẹ́ kọ́rọ̀ ìlú jáde, já dọ́gbọ́n sí i. Torí pé kí ni àwọn aráabí ọ̀kún, àwọn gangan náà pè ní ṣíàmọ́ni ọlọ́kanjúwà. Ẹ̀yin náà wọ́n mi TikTok, ló ṣẹlẹ̀ mi ò rọ́wọ́ yẹn like ẹ̀ mọ́. Àwọn gangan ní ọ̀kánjúwà international. Wọ́n ní Yar'Adua débẹ̀, kò lọ́dún ẹ̀ pé ó kú. Ilé Buhari tún débẹ̀, àtúwà sọ pé ó kú, àtúndí níjọba ṣe àwọn àtúnṣẹ́ndì ẹ̀ padà sí South, kò jọ. Wọn ò fẹ́ kọ́ Ọ̀ṣínbàjò, wọn ò fẹ́ kó take over, wọn ò fẹ́ kó Ọ̀ṣínbàjò take over. Òun ló ṣe lu ọgbọ́n yìí ní kí ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí. Ọ̀ṣínbàjò fúnra ara ẹ̀ mọ̀ nípa ẹ̀, daddy wa Tinubu mọ̀ nípa ẹ̀, àwọn ọmọ ọmọ Daura and some others, gbogbo wọn ni wọ́n mọ̀ nípa ikú original Buhari. Wọ́n jọ sign agreement, wọ́n jọ reach agreement ni pẹ̀lú orílẹ̀-èdè Saudi níbi tí wọ́n lọ sí ògidì original Buhari sí àtìyàwó ẹ̀ Turai, ṣé Turai kí ló ń jẹ́ India àbí kí ló kíní kan Buhari, Aisha. Ó mọ̀ nípa, wọ́n jọ mọ̀ nípa ẹ̀ ní wọ́n dọ̀jọ́ agree ní, "Okay, let us do it this way." Oníkàlùkù ló ní nǹkan tó wá. Kí ni wọ́n ń wá? Nǹkan báyìí ni mò ń wá. Ìwọ ń kọ́? Nǹkan báyìí lèmi gan ń wá. Bá a lè fún ẹ ní nǹkan báyìí tó wá, jẹ́ ká fún ẹ ní nǹkan báyìí. Ṣó tẹ́ ẹ lọ́rùn? Kò ní choice because ó ti di political matter. Wọ́n dẹ̀ jọ agree. Ó wà lára nǹkan tí daddy wa fi di president lẹ́ni. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ lọ́mọ tán bá fi létí wọn, gbogbo yín lẹ mọ̀.
Wọ́n ní capacity, wọ́n ní agbára, wọ́n ní gbogbo ẹ̀ láti sọ pé Tinubu ò ní jẹ́ president. Kò sí nǹkan tá a ṣe, kò sí nǹkan tí Tinubu á ṣe. Ṣùgbọ́n ẹ̀pọ̀n wọn wà lọ́wọ́ Tinubu. That is why tí daddy wa ṣe sọ̀rọ̀ nígbà yẹn nígbà "I am ready to fight dirty." Èmi ló kọ̀, ẹ gbé fún mi, èmi ni, ẹ lè bá mi dùn, èmi gangan ni. Bàbá mọ tó rí kó tó sọ̀rọ̀ yẹn, ẹ rí pé ó sọ with confidence. Wọ́n tún bẹ̀rẹ̀ pé tí o bá win nǹkan rí, ẹgbà, ẹ má béèrè irú question because mo mọ̀ pé èmi ni mo máa win ní. Ó mọ tó sọ ọ̀rọ̀ yé bàbá. Buhari tún kú, plan wọn yẹn tó dojú rú. Their plan láti fi ogun já ilẹ̀ Yorùbá, láti yàwọ̀ ilẹ̀ Yorùbá, láti lè carry out táwọn fẹ́, ó tún dojú rú. Èmi ní tiyín ní tòótọ́. Wọ́n bo ikú Buhari, wọ́n bò mọ́lẹ̀, wọ́n fi rú wa lójú. Àwọn kan ní o, not me. Mo sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́kàn ya Tọ́mọ́sì tẹ́ ẹ̀ fẹ́ gbàgbọ́. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ṣẹ̀yìn ò mọ̀ pé ó fẹsẹ̀ méjèèjì tí ró ní. Tinubu, Buhari, wọ́n ní eku jẹ wáyà inú ọ́fíìsì ẹ̀ tó ọwọ́ ẹ̀ kò lè ṣí ọ́fíìsì mọ́, wọ́n fẹ́ ṣe míì. Òjòlá ó swallow millions. Oníkálukú wá ṣe bó ṣe wù ú láyé Tinubu. Ẹ̀yìn kẹ́ wo bó ṣe lọ, oníkálukú kówó jẹ bó ṣe wù ú. Ẹ wo bó ṣe fi sí à ń lura wọn ní presidency, tíyàwó president àti Dàwúrà bó ṣe ń lu sí àmọ́ra wọn, tí president ò dẹ̀ sọ̀rọ̀. You should know that something must be happening when we are talking of a president of a nation of Nigeria. Ó yàtọ̀ sí president ibi míì. Reality lẹ́gbọ́n yẹn. President Nigeria yàtọ̀ sí president ibi míì. Ní as big as Africa, kò sí president Africa tó ní agbára, tó ní political power sí ọwọ́ tó president Nigeria, because ọ̀pọ̀lọpọ̀ country wọ̀nyẹn, tí o bá ló jẹ́ president tó kàn fẹ́ dá kankan ṣe, àwọn kan wà tó máa dá ẹlẹ́kùn tá sọ pé o gbọ́dọ̀ ṣe, tá dẹ̀ comply pẹ̀lú wọn. But Nigerian politics is different. Nigeria ní adájọ́ ti dájọ́ ní court, tí president àdẹ̀gbẹ̀yìn wọ́n ṣèpàdé wá ní ẹ má follow ẹjọ́ tó ń dá, wọn ò dẹ̀ ní follow ẹ̀. Tádájọ́ yẹn bá gbé mú ọjọ́ kejì, wọ́n á yọ. That is part of the power, the authority the constitution ti vested on the president of Nigeria. Irú ẹ̀ yẹn ni wọ́n á dẹ̀ máa ṣe pálapàla yẹn nínú palace yẹn, the palace of the number one citizens of the country. Something is fishy. Ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Mo kàn fi yẹn sọ̀rọ̀ fún yín ní kẹ́lẹ́ mọ̀ pé wọ́n fi yẹn rú wa lójú tó jẹ́ kó delay wọn àti lè carry out their mission and vision against the Yoruba people. Tinubu wọlé, wọn ò wá rí expectation wọn látọ̀dọ̀ Tinubu. Initially, reason tí wọn ò ṣe fẹ́ fún Tinubu ní ticket òun ni wípé eléyìí o, eléyìí o, ọwọ́ wa ò lè ká, ẹ má jà fún ní ticket. That is the primary reason tí wọ́n ṣe fẹ́ kí Tinubu débẹ̀. Wọ́n mọ̀ pé kì í sọ̀rọ̀ pé Tinubu fẹ́ lọ kówó jẹ. Ká mú tẹnu ẹ̀gàn kúrò, àmọ̀ pé owó kì í tó olówó, ká gbà bẹ́ẹ̀ mọ̀. Ká mú ẹnu ẹ̀gàn kúrò, Tinubu is already rich. Ẹni tó bá sọ pé owó ní Tinubu wà lọ síbẹ̀, orí sọ tòrógbò kì í tó lówó, but èmi lè fi gbogbo ẹnu sọ pé kì í ṣowó ní Tinubu wà lọ, it is power. Mo lè bẹ́ẹ̀ jẹ pẹ̀lú you with anything. Tinubu was in presidency because of power. Àwọn tó ń tì lẹ́yìn gbogbo wọn lè máa wọ́wọ́ o, no doubt. Àwọn Gbàjà, àwọn Alákẹ́, àwọn Kòdósò, gbogbo wọn yẹn, they may be looking for money, no doubt. But pé owó yẹn ni Tinubu ń wá, èmi á sọ fún ẹ pé bàbá ńlá irọ́ ni. Tinubu is not torí owó lọ sí presidency, is there for power sake.
Ó fẹ́ taste power yẹn, he want to know bí power yẹn tó ń lò yẹn bó ṣe ní agbára tó. And he achieve it. Àwọn pípé wá rí i pé gbogbo plan wọn ò jọ. Ní táwọn plan lọ́kàn Tinubu yóò gbé ṣe, kò jẹ́ káwọn rí ṣe. Gbogbo ẹ̀ wá lórí kodò. Gbogbo nǹkan táwọn láṣẹ lé lórí, gbogbo ẹ̀ lórí kodò láyé Tinubu fún wọn ní o. Chief of Army Staff, wọ́n gbà lọ́wọ́ wọn. Ìtọ́jẹ́ pé àwọn ti gbà pé ogún ìbí àwọn ni. Chief of Army, wọ́n ti gbà pé ogún ìbí wọn ni. Ọlọ́pàá, wọ́n ti gbà pé ogún ìbí wọn ni. Custom, for the past 35 years, ọmọ Yorùbá ò gbọ́ ohùn ẹ̀ pé kó jẹ́ débẹ̀ kó so lórí wọn. Wọ́n ti rí bí ogún ìbí wọn. Gbogbo ẹ̀ wá change. Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bínú nìyẹn. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ sí ní wáyé nìyẹn. Ibi tó kù ti bẹ̀rẹ̀ sí ní dìde sí Tinubu nìyẹn. Ṣé ara ẹni tó pè ní El-Rufai? Ẹ̀yin tí òye ò bá yé, ẹ ròyìn pé ìjà tí El-Rufai bá Tinubu jà, ẹ máa ròyìn pé ìtorí ìjà pé kò fún òun ní position ni. Ó wà lára ẹ̀, ara ẹ̀ náà ni o. Bọ̀dé tó jẹ́ kúkúdú ìjà tó ń bá Tinubu jà, òun nítorí àwọn ìran ẹ̀ tí wọ́n fẹ́ implement, Tinubu ò jẹ́ kán rí ṣe. Wọ́n gbé pàdé tó invite Tinubu síbẹ̀ ní Palace Sultan. Wọn ò lè gbérù wọ̀nyẹn jáde fún yín. Ibẹ̀ náà ti sọ fún bàbá ọmọ olódò ọdẹ, bàbá, ṣé o wá ṣe president Nàìjíríà ni àbò fẹ́ wá kọjú ìjà sí wa? A ní ó lé sí tí bàbá fún ọba rẹ̀, ok, màá comply pẹ̀lú tẹ́ bá fẹ́. And that is how things turn around. Gbogbo ẹ̀ wá yípo bí wọ́n á bẹ̀ sí ní dára tó wù wọ́n. But eventually wọ́n bàbá believe wípé bàbá sì máa sún fún wọn káwọn lè ráyè ṣiṣẹ́, but Tinubu ò fún wọn láyè. Tinubu ṣe prove wọn pé I'm the president of this country. Ìyẹn ló ṣe gbọ̀nà míì jáde pé táwọn ò bá táwọn fẹ́ ṣe, táwọn ò bá gbégbèsè náà, àwọn ò lè rí ṣe o. Number one, àwọn ò gbọ́dọ̀ jẹ́ kí Tinubu padà lọ bẹ́ẹ̀ o. Number two, àwọn gbọ́dọ̀ mú ìjọba yẹn ungovernable fún Tinubu. Lára ẹ̀ ìgbésẹ̀ tẹ́rí tó ń gbé lórí Kwara yìí. And I want to tell you pé bí kú ilé bí ò pa ní, tòde ò lè pa ní. Ní tó fi ń dùn mí fún ọba Yorùbá nìyẹn. Mo ṣètò kan láìpẹ́, mo ké gbàjarè pé kí Ọọ̀ni Ilé Ifẹ̀ kó lọ fi ọba Yorùbá jẹ ní Ìlọrin, torí olórí ẹlẹ́sìn tó wà nílọrin tẹ́yìn kan rí bí ọba is not a traditional ruler. Ọba Sulu Gàmbàrí tẹ̀ ń wòye kì í ṣe traditional ruler o, is a religious leader. Olórí àwọn ẹlẹ́sìn mùsùlùmí Ìlọrin ni, kì í ṣọba. Ìlọrin ò lọ́ba. Tẹ́ ẹ̀ bá mọ̀ lẹ́ni, ẹ lọ mọ̀, Ìlọrin ò ní ọba. Ìran kóòtù ojíire, ọba wa adé ni wọ́n dé. Ẹni ọba kankan ní ilẹ̀ kóòtù ojíire tó bá wé láwà ní kì í ṣọba. Wọ́n lè sọ fún kábíyèsí bàbá, ẹ lọ fi ẹ dé adé kẹ́kẹ́ gbọ́ pa àṣẹ fún ọba Yorùbá Ìlọrin. Ara ń tá a rí rèé tó ń bọ̀ tí mo fi sọ̀rọ̀ yìí lọ́jọ́ kìíní àná. Hey, hey, hey. Ara tí mo rí rèé o, torí pé kí ni Ìlọrin ọ̀ kí sọ pé Kwara ó wà ní tí bèbè ààlà àwa àtàwọn aráabí.
Ọba Ìlọrin, as in olórí ẹlẹ́sìn tó pera àwọn ìmáàmù Ìlọrin, kì í ṣe bàbá sí ìmáàmù ọba Sùlù Gàmbàrí tó lóun ọba yìí, emir, yes, emir Ìlọrin. Òun dẹ̀ rí, ó ti ìran Fúlàní ni wọ́n, ó ti gba àbọ̀dè pọ́nbélé fún ìran káàárọ̀ oòjíire. Frequently, lóòrèkóòrè ló ń wọnú palace sultan. Ibẹ̀ náà ti ń ṣèpàdé, ibẹ̀ náà ti ń parí gbogbo ẹ̀. Gbógun bá fẹ́ ja Yorùbá lẹ́ni, don't be surprised pé ọ̀nà Ìlọrin ló máa gbà wá. Gbogbo ogun tó sì ja ìran yìí, wọ́n fẹ́ mú mi lóhùn kí n má lè sọ̀rọ̀. Bàbá láìrọ́, I go talk. Irọ́ ikú ni wọ́n pa á mọ̀ dá. Gbogbo àwọn ìlú ní ilẹ̀ káàárọ̀ oòjíire tó gún sí jà ní táwọn mú pé àwọn Fúlàní tí wọ́n kógun jà, ọ̀nà Ìlọrin ni wọ́n ń gbà wá, ọ̀nà Kwara ni wọ́n ń gbà wọlé. Now wọ́n ti wá lọ jòkóó, wọ́n ti wá pinnu gbòkè lára àwọn nǹkan tá a sọ yẹn, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Kí dẹ̀ ni òun ni pé the first target wọ́n ní pé gbogbo Yorùbá towns, gbogbo Yorùbá towns tó wà ní Kwara àti Kogi, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní attack wọn. Eléyìí tí ò bá ti comply, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní attack wọn, which they have started. Mo dẹ̀ ń sọ eléyìí fún yín pé gbogbo bẹ́ẹ̀ ṣe rí tí wọ́n wá attack àwọn Yorùbá ní Kwara, àwọn ìlú tí wọ́n lọ attack wọ̀nyí kò ṣe ní Sùlù ọ̀njọ́ mọ̀ sí ẹ bá kàn rí tán, they knew about, kì í ṣe pé wọ́n ní wọ́n mọ̀ sí ṣe Fúlàní mọ̀, gbogbo wọn náà mọ̀ sọ̀rọ̀ yìí, ìpinnu wọn ní òun làánú ṣe ń ṣe mí fún ìran káàárọ̀ oòjíire. Ìyá mi kan fẹ́ sọ̀rọ̀ láàárọ̀, ó ní ká má waste time ara wa lórí lọ lórí Kwara. Ó ní because majority wọn ni wọn ò ṣe tán. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ṣe tán, ipá ló pin wọ́n, wọn ò rí ilẹ̀ Yorùbá wọ̀. Ìyà wa wọ́n float, ìyà wa tó jẹ́ kí ìyà jẹ wọ́n gidi báyìí gan nìyẹn. They are not ready to submit to the caliphate. Wọn ò ready láti submit fáwọn caliphate. Ilẹ̀ Yorùbá gan ò dẹ̀ ready àti tẹ́wọ́ gbà wọ́n. Ìyẹn ló fi ìyà tó ń jẹ wọ́n lé ní òun ló fi jẹ wọ́n. Màmá yẹn sọ̀rọ̀ débi pé ó ní fúnra wọn, ó ní wọn ò tẹ́wọ́. Ọmọ tó bá ṣípa ni bàbá ń gbé. Ìyẹn ọmọ tó bá rápá o. Báṣà bàbá kan tó lóun arápá ṣopó, ẹni tó bá rápá ṣopó ni o, tó rápá sí, tó ní apátápá ò ti rọ ló lè ṣípá o. Ọmọ tí apá ẹ̀ tí ò rọ, tí lípò àbí kílẹ̀ ń pè é, pólíò, tí ò tí ì rọ lápá, tí ò rọ lẹ́sẹ̀, òun ló lè náwó sókè pé ẹgbẹ́ mi o. Ọmọ tí pólíò bá ti bá pa ẹ̀ jẹ́ kò lè na apá o. Ẹ̀ ní pọ̀ bóyá ó fẹ́ kán gbé òun. Hey, hey, ah. Ṣùgbọ́n wọ́n pa wọ́n. Kí ni agbára wo lẹ rò pé àwọn ọ̀dọ́ ibẹ̀, agbára wo lẹ rò pé wọ́n lè sá níwájú heavy weapons táwọn tó pa wọ́n tí wọ́n kó wá fi bá wọn nínú ilé tó fi ń pa wọ́n? Kí lẹ rò? Wọ́n láwọn ọmọ Yorùbá kan lọ bẹ̀, wọ́n tún pa wọ́n. Kí lẹ rò? Kí lẹ ní tẹ́fẹ́ fi kojú wọn? Àwọn tó bá wọn jà yìí ní backup. Wọ́n ní backup sí army, wọ́n ní backup sí DSS tó kó tí wọ́n fún wọn láwọn nǹkan tí wọ́n ń lò.
And they have backup from some countries of the world tó ń fún wọn ní backup, tó fi wá kógun ja ìran wa. Ìyẹn lèmi ṣe ń ké pé kí ló ṣẹlẹ̀ ní àgbààgbà. Ẹ wo iye tán pa níjẹta, ẹ wo iye tán pa lánàá, àti ìgbọ́ news tèmi ká mọ̀ tó ṣẹlẹ̀. We don't know what is happening, what is going on. Eléyìí tó sì ṣẹlẹ̀ tó máa ṣẹlẹ̀ lé ní àti ẹ̀dí ìmọ̀. Àdè ṣẹ́rí tó mú mi sọ̀rọ̀, àwọn tí wọ́n ti pa, wọ́n ti pa wọ́n, wọ́n ti lọ. But don't be surprised tó bá kọ́ńkà gbogbo ibi tó sọ yìí, wọ́n á ibẹ̀ náà máa gbà wọlé. Wọ́n ti jà, wọ́n ti wọ Èkìtì, Kwara, wọ́n á gbàbẹ̀ wọ Èkìtì State, wọ́n á gbà ti Ọ̀fà, àwọn Ọ̀fà náà ti gbà bọ̀dẹ̀ pẹ̀lú wọn nílọrin, wọ́n á gbàbẹ̀ wọlé sí ẹ̀rìn ilé abẹ́rìn ìdí náà pé wọ́n á wọlé kanlẹ̀ sílẹ̀ Yorùbá. Ọ̀tá wa rògo níṣẹ́ làwa dẹ̀ mọ́ máa sùn, tá a mọ́ máa ṣe party, tá a mọ́ bẹ̀rẹ̀ sí ní kọrin wèrè láfi wò wèrè, wèrè láfi wò wèrè, òun la mọ́ máa kọ níbi tí party ti ń lọ, tá a ti ju bẹ́ẹ̀lì bọ́ọ̀lù, wọ́n wá gbéná bá yín bẹ̀. Ẹ ti gbàgbé, ẹlòmíì á sá abára ẹ̀ lórí rice oní rice, jìnnìjìnnì á bò yín. Ṣe bá ń ké à ń pariwo ẹni ká pẹnu mọ́ ẹlẹgbẹ́ ló ń pa wá, ẹni yà ló ń jẹ wá tá a fi sọ̀rọ̀. No problem. Gbogbo eléyìí tó ṣẹlẹ̀ yìí, mo ti sọ sẹ́yìn. You can follow me, go and watch my video, go to my YouTube, ẹ search fún fídíò tí mo ti ṣe fún bí ọdún kan àbí 2 sẹ́yìn, ẹ láwọn nǹkan tó ṣẹlẹ̀ ibẹ̀ mo ti sọ. Máa fi ìmísí Ọlọ́run gẹ́gẹ́ bí wòlíì ẹ̀ máa fi gbé, máa wá gbé, máa wá fi instinct, foresight, máa tún fi kún, máa fi sọ̀rọ̀ fún ẹ. Yóò sì rí bẹ́ẹ̀. Níjọ́ tí wọ́n ta rice ní 45,000, mo sọ fún mo ní rice lọ 100, ó padà di 100 àbí ó di 100? Ó di 100. Agbọ́gbó tó ti rí reduce, ọpẹ́ ní fọlọ́. But don't be surprised, ó ń lọ orí 150 very soon. A wà padà sáyé ìgbà yẹn tó jẹ́ pé ẹ̀ẹ̀kan lọ́dún la máa ń jẹ rice. Rice ẹ̀ẹ̀kan lọ́dún, tó bá ti ń ṣe December nìkan la máa ń jẹ rice. A sì ń padà lọ bẹ̀ gbàtà àpò rice kan tó bá di 150, tó di 200. Èló dẹ̀ ní minimum wage lọ́wọ́lọ́wọ́ báyìí? Minimum wage, everybody kò ra rice, kò ra báàgì rice kan. Ẹ̀ tí ì mọ̀ kíní kankan kàrí á ní wọ̀rì mọ́rin wóró, ọ̀rì mọ́rin wóró, ẹsẹ̀ bẹ̀rẹ̀. Tẹ́ ẹ bá believe pé ọlọ́pàá máa kó Fúlàní níbi tán ti ń pa àwọn èèyàn ní Kwara, ẹ̀ tara yín jẹ ni. Tó bá ṣojú ayé tó kó díẹ̀ nínú wọn, mo lè fi tí mo ní búra, wọn ò ní sùn bẹ̀, wọn ò ní sùn bẹ̀. Wọ́n ṣojú ayé mi. Tàbí kán tó lọ kó àwọn lókè ìlú yẹn gan, kán kó wọn, kán láwọn ló ń dá wàhálà lẹ̀, wọ́n tún tì wọ́n mọ́lé. It has happened, it happens here in our state, níbi tí wọ́n ti lọ pa ẹni ẹlẹ́ni sínú oko ẹ̀, táwọn youth bẹ̀ sí ní faraya pé kò yẹ kó ọlọ́pàá débẹ̀, ó tún kó àwọn youth ìlú yẹn, ó tì wọ́n mọ́lé. Àwíṣe àgbáyé, thank you my brother, you are welcome. Wọ́n tún ti ẹni yẹn mọ́lé. Fúlàní ló wá attack wọn o, torí pé wọ́n fi ẹ̀hónú wọn hàn. Ọlọ́pàá wá kó wọn, tì wọ́n mọ́lé. Tẹ bá rò pé ọlọ́pàá máa arrest wọn ní Kwara, tẹ bá rò pé sójà ń bọ̀ wá jà fún wọn níbẹ̀, ẹ̀ ń tara yín jẹ ni. Kí ló advice mi? Kò sí kan tá a lè ṣe for now. Eléyìí tó lóyìnbó sọ pé we are incapacitated. Oyè ìlà ìgbóyìnbó ìfìyà jẹ mí láyé. Ọwọ́ wa ó wà incapacitated, kò sí tá a lè ṣe. Tẹ bá ṣùgbọ́n pé Sunday Igboho ń lọ bẹ̀, Sunday Igboho ò lè lọ. Ìdí ni wípé Ọ̀rọ̀ yìí ti kọjá máa máa jó nìṣẹ́, mò ń wẹ́, máa jó lọ, mò ń wẹ̀ yẹn. Sunday Igboho na wise man, Ọmọlúkà na wise man. Ọ̀rọ̀ ti kọjá erin káre lè kó wá jọba, erin yẹ́yẹ́, erin yẹ́yẹ́, erin máa jó lọ, erin yẹ́yẹ́ o, erin yẹ́yẹ́. Ọ̀rọ̀ yìí ti kọjá bẹ́ẹ̀. Ẹ lè ṣe yẹn fún Sunday Igboho. Ẹ lè ṣe yẹn fún Ọmọlúkà. Ẹ lè ṣe erin káre lè kó wá jọba fáwa. Ẹ̀yin àgbààgbà lẹ máa sọ pé ó yá. Tẹ́ ẹ̀ bá ti sọ pé ó yá, kán máa pa wọ́n lọ. Tó bá ti pa wọ́n tán bẹ̀, kán wọlé sílẹ̀ Yorùbá tó kù, kán wọlé sọ Èkìtì, kán wọlé. By the time tó bá máa ṣe débi kan, ẹ̀hẹ́n, akàn everybody. Ẹ continue, ẹ̀yin Fúlàní, keep on killing them. Ẹ máa pa wọ́n lọ. Tó bá dójú ẹ bá pa wọ́n tán bẹ̀ tán ọ̀rẹ́ yà pamọ́, wọ́n wọlé yìí wá. It is sure, sure banker ní, sure banker ní. Nígbà tó bá ti di pé ó ti pẹ́kẹ́ tí wọn ò rí kankan pa, ẹgbọ́n náà máa wọ̀, ilẹ̀ náà ni wọ́n ń bọ̀. Ilẹ̀ ni wọ́n padà sí. Àwa dẹ̀ ń tẹnu mọ́ pé ẹ jọ̀wọ́, ẹ̀yin bàbá wa, we are ready to face this. Àní kẹ́ jáde, ṣùgbọ́n gbogbo yín káwọ́ lérọ́, ẹ quiet, ẹ̀ ń wọ̀rọ̀. No problem. Bàbá mi Daniel Arẹ́gbẹ́ṣọlá, kọ́lọ́run kó bá mi lọ́ra ẹ̀mí wọn, kó jẹ́ kó dàgbà láyé. Ṣé bó ti mọ? God will bless you. Thank you for the cap. Ó ní bó ṣe fit mi. Bàbá yẹn kọrin, ó ní wọ́n ń pọmọ Odùduwà, ṣe lọ́ba wa dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá nílùú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí, wọ́n lè yín wọgbó. Káì, àgbà tí ó kẹhùn sọ̀rọ̀ akẹtàn sáré. Fact, àgbà tí ó bá ti kẹhùn sọ̀rọ̀ akẹtàn sáré, á sá làbàlàbà. Ẹ bá rò pé tí Fúlàní bá succeed níbẹ̀, mo ń sọ fún yín ní àwọn ìlú tó kọ̀, tí wọn ò dance to the tune of caliphate, tí wọn ò fẹ́ gbà sí Sokoto lẹ́nu, àwọn ni wọ́n attack yẹn. Ẹ mọ̀ ní ibi táwa lọ ní ṣàṣà àwọn ìlú yẹn làbí ò ti débẹ̀ náà. Ẹ̀yin tí a bá mọ tèmi ṣe, mi mọ iṣẹ́ tí mo gbé dání lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa yìí náà. Wọ́n ò yìn mí, mo yinra mi. Mo rìn ní tí mo dé tí ibi dùn ó dùn River Niger. Wọ́n fi ibi tí boundary Yorùbá dé gangan, ibi tí Yorùbá ti bẹ̀rẹ̀, wọ́n fi hàn mí. Mo débẹ̀. This one no be matter of joke. Mo mọ tí àwọn ọba wọ̀nyẹn sọ fún mi. Wọ́n ti ọba mọ́lé for weeks simply because ó kọ́ lóun ò ní wé láwàní láyé. Ó ládé làwọn bàbá ńlá òun tó tẹ ìlú Ìdó, adé ni wọ́n ń dé, òun ò ní wé láwàní. Wọ́n ti mọ́ àgọ́ ọlọ́pàá for weeks. Bàbá kábíyèsí yẹn sọ fún mi fúnra ara ẹ̀. Lára àwọn ìlú yẹn ni o. Eléyìí tí wọ́n fi yà jẹ, tí wọ́n ń pọ̀, tí wọ́n ò sanwó fún for years, tí wọ́n ò sanwó ẹ̀, torí pé ó kọ̀ tí ò dance to the tune of Fúlàní. Eléyìí tí wọ́n àbádọ́ ìlú ẹ̀, èhó ìlú, wọ́n kọ̀, wọn ò sí ẹni tí wọn ò tiẹ̀ rántí wọn, wọn ò fún wọn níná, kò sí transformer tó lè fún wọn níná. Débi tó ti fẹ́ lómi, wọn ò ní omi tí wọ́n lè mu. Odidi olórí ọba agbékorobá sórí, alọpọn mi ní stream, omi tó ń ṣàn, wọn á lọ pọ́n tó ń pọn wá sínú palace tí wọ́n mú. Mo dé inú ààfin yẹn, kì í ṣe pé wọ́n fi pàtàn fún mi. Mi ò ṣe máa sọ fún yín. Simply because àwọn people yẹn kọ̀ pé kò jọ, àwọn ò ní ṣe pẹ̀lú caliphate láéláé, àwọn ò ní dance to the tune of Sokoto. Wọ́n gbógun ti gbogbo wọn, wọ́n bá wọn jà, wọ́n fìtínà láì fún wọn, wọ́n dúró. Àwọn ni wọ́n ti pa yìí o, àwọn ni wọ́n ti ń attack yìí o ní Kwara yìí o. Àwọn tó yarí pé ìran àwọn ìran òkú tó ò dalẹ̀. Ṣùgbọ́n Yorùbá kọ̀, kóòtù òjìire kọ̀, ṣe la fọwọ́ lẹ́rán, níṣe là ń wòran. Yóò lẹ́yìn o, yóò lẹ́yìn. Ọ̀rọ̀ yìí yóò lẹ́yìn o, yóò lẹ́yìn, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn. Ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn. Àjàǹtíẹlẹ ó máa kò possible alẹ́yìn. Ẹ má worry, ẹ̀yin bàbá oníṣọ́ọ̀ṣì, ẹ rọra ṣe bí eléyìí o, ẹ má sọ̀rọ̀ o, ẹ jẹ́ kán máa pa àwọn èèyàn lọ o ní etí bèbè Kwara o, kán máa pa wọ́n bọ̀ wá o. Kán bá ti túrò níbẹ̀, kán wọ Èkìtì o, kán wọ Òṣogbo o, kán wọ Ọ̀yọ́ o, kán yẹn bẹ̀rẹ̀ máa bọ̀, kán máa jà bọ̀ o. Kẹ́rẹ́kẹ́rẹ́ àwọn tí bí náà sowọ́pọ̀ pẹ̀lú wọn o. Ẹni tó bá lè pa, kán pa o. Tó bá wà ní ṣọ́ọ̀ṣì, tó bá lè mórí pásítọ̀ kan gé lọ déédéé ló ṣe o, kò kàn yín o. Ẹ̀yin ní private jet o, ẹ fò lọ ti yín o, kán má bàa wá pa ẹ̀yin náà o. So ẹ free. Ẹ ní private jet, ẹ fò lọ. Ẹ̀yin daddy GOs, ẹ má sọ̀rọ̀. Ibẹ̀ ní private jet, ẹ nílé sí Paris, ẹ nílé sí Vietnam, ẹ nílé sí America, ní Florida, ní Miami, ọmọ ní Los Angeles. Owó wà mẹ́rin, ẹ fò lọ. Ẹ lè jòkó sójú òfurufú kan fún 5 days, kò sí wàhálà. Lẹ́yìn náà ṣe bí ti president America, owó ẹ wà, àwa náà la máa dá tàbá tún dé church. Come on, owó wà, á máa dá. Kódà bí wọ́n mo lè lọ yá owó tí màá dá ní church ní náà. Ọlọ́run ló fẹ́ nà, Ọlọ́run ló fẹ́ nà. Màá ń yá owó, màá wá fi dáwọ́ gbà, ẹ fi ra private jet, ẹ rí pọ̀. Ẹ ṣàfà wálẹ̀ kan máa pa wá. Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn. Àjàǹtíẹlẹ, àjàǹtíẹlẹ, àtútù wí àjàǹtíẹlẹ, ẹlẹ́ ò ní gbọ́. Àjàǹtíẹlẹ, wọ́n ti ń pa wọ́n. Àjàǹtíẹlẹ ní Kwara, àjàǹtíẹlẹ kẹrẹkẹrẹ ó, àjàǹtíẹlẹ wọ́n wọlé Yorùbá tán. Àjàǹtíẹlẹ, wọ́n bẹ̀rẹ̀ sí nípa everybody. Àjàǹtíẹlẹ ní party, àjàǹtíẹlẹ ní school, àjàǹtíẹlẹ ní mọ́sálásí, àjàǹtíẹlẹ níbi tẹ́ ẹ ti ṣe campaign. Àjàǹtíẹlẹ yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn. Àjàǹtíẹlẹ. Go and write it down. Ó kù títí ní wọn á tún bẹ̀ sí ní wọ school. Mo ti sá fún yín kí school lọ múra, kán múra sí security wọn, os wàá kàn discover kan wọ school, wọn kó gbogbo àwọn ọmọ tó wà ní school wọn, kó wọn lọ. Àwọn tó Ẹ má bínú sí wa, network yẹn ló ṣe ségesège, ẹ má bínú. Tó Yorùbá kúkú sọ ọ́ lábọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, bó bá dénú ẹ̀yìn máa ń do dídì ni. Mo ti sọ ti tèmi fún yín. Ọ̀rọ̀ Bíbélì ni ó ní ẹni tó bá ń ṣe aláìṣòótọ́ kó máa ṣe nìṣó, ẹni tó bá dẹ̀ ń ṣe rere kó máa ṣe nìṣó, ìwọ tó bá dẹ̀ tún ṣe bí náà máa ṣe nìṣó. Ó nítorí wípé èmi ń bọ̀ kánkán, Èrè mi ó ń bẹ pẹ̀lú láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀, láti san fún pásítọ̀, láti san fún ìmáàmù, láti san fún ọba, láti san fún ìjòyè, láti san fún gómìnà, láti san fún SSA, láti san fún kọmíṣánná, láti san fún mínísítà, láti san fún pírẹsidẹ́ǹtì, láti san fún àmbásádọ̀, láti san fún anybody gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Oníkálukú á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ o. Wọ́n ti ń pa àwọn ìran káàárọ̀ oòjíire, wọ́n fẹ́ wọ ibi wa. Tí wọ́n bá ti wọ bí ẹ ríran wò mí ní sọ̀rọ̀ mọ́. And that will be all for today, torí pé kí ni network yẹn a guarantee ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ọmọlúkà ni mo ń jẹ́. Mo kẹ́dùn pẹ̀lú àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí. Mo kẹ́dùn pẹ̀lú wọn, mo kẹ́dùn pẹ̀lú wọn, torí pé kí ni, ẹlẹ́ran ara ni mí. Àwọn tí wọ́n dẹ̀ padà nìyẹn náà, wọn ò ń ṣe ewúrẹ́, wọn ò ń ṣògúnfe, ènìyàn ni wọ́n, ògo ni wọ́n. Ìdí tí mo ṣe ń kẹ́dùn pẹ̀lú wọn nìyẹn. Kọlọ́run kó jọ̀ọ́, kó dẹlẹ̀ fún gbogbo wọn. But the issue is, ṣé wọ́n ti wá dáwọ́ dúró? Ṣé wọn ò pààyàn mọ́? Wọ́n ṣe ń pa wọ́n. Àti ìmọ̀ tó máa ṣẹlẹ̀ lẹ́ni o. But let's wait and see what will happen. Keep on pààyàn. Ẹ̀yin Fúlàní, ẹ máa pa wọ́n lọ, ẹ free. Àwọn àgbààgbà wa ní ẹ free láti àwọn tó dẹ̀ jẹ́ ọ̀dọ́ bíi tèmi. Wọ́n lólóṣèlú làwọn ń bá lọ pé kò sí wàhálà, wọ́n máa ṣòṣèlú. Ọmọlúkà ni mo jẹ́, kò ní ju báyìí lọ fún tèmi. Ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ bá mi share program yìí, ojú òní tì yín. Ẹ pín, ẹ jẹ́ ó débi tó yẹ kó dé. Ẹ bá wa pín, ẹ jẹ́ kó rìn kó dọ̀dọ̀ ẹnìkan, kẹ́nìyàn náà pín fẹ́nìkan títí tó fi yẹ kó dé the rightful place. God will continue to bless you. Kọ́ tiẹ̀ jáde, ìbùkún ní fórílẹ̀-èdè mi, Odùduwà nation. Ẹ̀kọ́ jáde bẹ́ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o, dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Mo dúpẹ́.